Ò lè tí ì rí ọ̀pọ̀lọpọ̀ rí nínú wa. A lè pè yín lórí ẹ̀rọ ìléwọ́ pé ẹ ṣe báyìí báyìí, ẹ dẹ̀ wá. Mo dúpẹ́ lọ́wọ́ yín nípasẹ̀ Kristi. Orí ọ̀fẹ́ tó ní ká mọ́ra yẹn, Ọlọ́run nínú àánú ẹ̀ á dúró tẹ nìkọ̀ọ̀kan wa. Mo ní Ọlọ́run á dúró tẹ nìkọ̀ọ̀kan wa. A ó bẹ̀rẹ̀ ohun gbogbo, a lè máa dúró de àwọn ènìyàn torí wípé àwọn àgbàlagbà tó ti wà ní a ò fẹ́ dá wọn lágara torí ohun tí a ní orí ẹ̀fẹ́ yẹn kéré, ṣùgbọ́n a ṣáà ní ká fi bẹ̀rẹ̀. A ti ń ṣe ní àwọn ìlú mìíràn tẹ́lẹ̀, àwa ló yẹ kí àwa náà lè ṣe ní ìlú àbínibí wa ní ìlú. Ọlọ́run á dì wá mú. A sì fẹ́ rọ̀ wá, máa fẹ́ bẹ̀ wá wípé bí ó ti wù kó kéré tó, ẹ bá wa fẹ́ gbà ní ìpasẹ̀ Kristi. Mo mọ̀ pé tó bá máa lọ́dún tó ń bọ̀, á ti tó gbé sókè jù bẹ́ẹ̀ ni lọ lórúkọ Jésù. Bí ò bá dẹ̀ tí ì dé, àwọn níbẹ̀ ní kọ̀ọ̀kan fà wá dì tó ń máa fi àkókò pé mọ́mí wa Adémóyè wọ́n ní ọ̀rọ̀ kékeré àti bá wa sọ. Tí a bá dẹ̀ ti sọ yẹn tán, a ó bẹ̀rẹ̀ pínpín àwọn nǹkan tí a ní fún wa. Ọlọ́run á dì wá mú lórúkọ Jésù.
Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Mo kí ẹ̀yin màmá tẹ wá síbí láàárọ̀ yìí, tẹ ṣe dé láyọ̀, ẹ padà sílé láyọ̀. Mo kí àwọn bàbá nínú Olúwa àti ẹ̀yin màmá nínú Olúwa, lórúkọ Jésù, ẹ ṣì gbà. Mo kí àwọn tó ṣe foundation yìí lónìí lórúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe ṣe fún àwọn ènìyàn, Ọlọ́run ò ní jẹ́ kí orí ìkùnkùn jẹ́ kó bẹ lórí. Àánú Ọlọ́run kò ní fi ayé yín sílẹ̀. Ẹni tó bá ń ṣe eléyìí, àánú lórí ìta o, orí ọ̀fẹ́ dẹ̀ ni. Because àwọn kan wà tó jẹ́ pé Ọlọ́run fún ní orí ọ̀fẹ́ tó ju tí wọ́n lọ, ṣùgbọ́n tí wọ́n lè ṣe é. Tó bá ṣe é ṣe fún ẹlòmíì láti yàgbẹ́, kó lè ṣe pamọ́ sí yàrá ti pamọ́ síbẹ̀ nítorí pé kò fẹ́ fún ẹnì kankan. Ẹni tó ń rò wípé àwọn kan wà tó jẹ́ pé ó yẹ kó tún bomi ayé wọn tó tún ṣerú eléyìí, lórúkọ Jésù, Ọlọ́run ní fi ayé wọn. A rí i pé bí orílẹ̀-èdè wa ṣe rí lónìí, tó bá jẹ́ pé kì í ṣe àwọn èèyàn burúkú ló ń darí wa lórílẹ̀-èdè yìí, ayé ìbá dáa jù báyìí. Ká ní àwọn tó ṣerú eléyìí kan tó bí 1,000 ènìyàn, báwo ni ìbá ṣe rí? Bẹ̀sẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ wípé tó bá ní Ọlọ́run ó fún ẹ láti tún fi bomirin ayé ẹlòmíì ni. Tá a bá ní ẹnìkan nínú ìdílé kan, Ọlọ́run fún ní orí ọ̀fẹ́ tó ní ju àwọn tó kù lọ, Ọlọ́run fún ẹ ní orí ọ̀fẹ́ yẹn láti tún gbé àwọn kan dìde. Ọlọ́run ti kó àwọn kan sínú ìrìn àjò ẹ láti ràn wọ́n lọ́wọ́, láti fà wọ́n sókè. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, wọ́n wá máa tẹ orí àwọn ènìyàn mọ́lẹ̀, wọn ò ní fẹ́ kí wọ́n ga. Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta nígbà kan náà fẹ́ máa pààrọ̀ owó. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kó owó jáde níbi tí wọ́n kó pamọ́ sí, owó ti bàjẹ́, owó ti fún, kò wúlò fún wọn, kò wúlò fẹ́ lòmíì. Ìyẹn náà pè ní wickedness, àìní ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ti kúrò lórílẹ̀‐èdè pátápátá, tó jẹ́ wípé tí ẹlòmíì bá so oúnjẹ nínú ilé ẹ̀ tí ò lè jẹ, tó dẹ̀ nípa táwọn tó ń gbé lọ mi ò tí ì jẹun látàárọ̀, kò dẹ̀ ní lè sọ pé kó gbà, ó gbà kó gbé sílé kó lè bàjẹ́. Irú ẹ̀ ni àwọn tó kówó wa pamọ́ táṣìírí pé wọ́n fẹ́ pààrọ̀ owó wa tó wọn láṣìírí. Ẹni tó kówó pamọ́ tó wá gbọ́ pé wọ́n fẹ́ ṣe ìdíwó tó ṣẹ̀wá lọ fún síta tó ní kówó ti bàjẹ́, ǹjẹ́ irú ẹni bẹ́ẹ̀ yẹn jẹ́ kó ní mi pamọ́ síbì kan? Torí tó o bá ní mi pamọ́ síbì kan, báwo ló ṣe kówó síbì kan tó bá ń lọ bẹ̀ tó lọ́ mú lójoojúmọ́, ṣé kò ní báwọn tó fẹ́ máa bàjẹ́ ńlẹ̀? Ṣùgbọ́n nítorí pé ó rí mi iná, ó fi yẹn sílẹ̀ síbẹ̀. Ìgbà tó wọ́n ní wọ́n fẹ́ pààrọ̀ owó, jẹ́ kó lọ kówó èlò kó má bàjẹ́ mọ́ ọ lọ́wọ́, owó ti bàjẹ́. Ẹlòmíì dẹ̀ kú lọ sí ìlú nítorí 2,000. Ẹlòmíì òrówóró oògùn olókùdí, oògùn èlò ló fẹ́ rà 3,000. Ẹnìkan dẹ̀ kó bílíọ̀nù pamọ́ sí nǹkan kó dẹ̀ bàjẹ́ síbẹ̀ nítorí pé kò sí ìbẹ̀rù Ọlọ́run. Kì í ṣe àwọn tó wà nínú ayé nìkan ló ń ṣe, Kìrìsìtẹ́nì ní ìgan ṣe tí ò lè ran ènìyàn lọ́wọ́, tí ò lè ṣokó fẹ́nikẹ́ni. Ìgbà tí wọ́n announce foundation yìí pé wọ́n fẹ́ ṣe nǹkan báyìí, pé ẹ tó bá lárúgbó sílé o, ẹ tó bá ní opó sílé o, mo bá mo ṣe bí ìpè mi ò gbọ́. Mo ní bàbá wa o seven sílé, tó bá kóṣù 6 sí báyìí, á pé 108. Ṣé kí ni mo fẹ́ wá gbà kan fún níbí fún nígbà tẹ́mi lè tọ́jú ẹ̀? Tí mo bá tún mu tí bá tún kọrúkọ ẹ̀ sí, mo tún block àyè ẹnìkan nìyẹn tí ò rẹni tá fún, ẹni tí ò rẹni tá tọ́jú ẹ̀ rárá, mo ti block àyè ẹni yẹn tó mi ní ìdá tí kọrúkọ ẹ̀ tó pé mo lè tọ́jú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn opó àtàdúgbò mi lónìí ló jẹ́ pé ọjà tó wà ní ṣọ́ọ̀pù ẹ̀ tó ₦5 million. Ṣé kò yàtọ̀ fún opó tó jẹ́ wípé kò níṣẹ́ tọ́pọ̀ ẹ̀ fi kú, ó dẹ̀ ní ọmọ wẹ́wẹ́ tó lọ primary mẹ́ta? Sẹ́ni ẹ fẹ́ fi ra opó tó ní ṣọ́ọ̀bù tọ́jà bẹ̀ tó 5 million, tọ́mọ ẹ send 100,000 lóṣooṣù pé iye owó jíjẹ rẹ̀ tó fẹ́ fi ra ìgbẹ́ ẹni tí ò ní ìkankan? Ẹni tó bá wà nínú ipò yẹn, kó má tún block ẹni tí ò tiẹ̀ ní ìkankan, tí ò lẹ́ni tá ràn án lọ́wọ́.
Lórúkọ Jésù, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Mo lórúkọ Jésù, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Mo fẹ́ lọ sínú ìwé Onísáàmù 112 verse 1 to 3. Onísáàmù 112, ó sọ wípé ẹ máa yin Olúwa, ìbùkún ni fún ẹni tó bẹ̀rù Olúwa, tí inú rẹ̀ dùn jọjọ sí òfin rẹ̀. Irú ọmọ rẹ̀ yóò lágbára lé ayé, ìran ẹni dúró ṣinṣin yá òbùkún fún, ọlá àti ọrọ̀ yóò wà ní ilé rẹ̀, òdodo rẹ̀ yóò sì dúró láéláé. Ẹ tó bá ti bẹ̀rù Ọlọ́run tó ń ṣe irú nǹkan tó ń ṣe yìí, òfin tọ́lọ̀ sọ pé ó máa ṣẹlẹ̀ ní ayé àwọn tó ṣe lé lónìí ní àtàwọn tó tún ṣe níbò míì tí a mọ̀. Ìwé Onísáàmù ní ẹ máa yin Olúwa, ìbùkún ni fún ẹni tó bẹ̀rù Olúwa, tí inú rẹ̀ sì dùn jọjọ sí òfin rẹ̀. Ẹni tó ṣe foundation ló bẹ̀rù Ọlọ́run, ó mọ̀ pé Ọlọ́run ló dùn sí ipò yẹn. Kì í ṣe tó ní ju o lẹ́ni tó ṣe kinní, ṣùgbọ́n nítorí pé a ti fi fún, a sì ti kọ́ mọ́, a sì ti fún ní orí ọ̀fẹ́ láti máa bomirin ayé àwọn ẹlòmíràn. Ó nílò ọmọ rẹ̀ yóò lágbára lé ayé, ìran ẹni dídúró ṣinṣin ní àbùkún fún. Ẹni tó bá ti dúró ṣinṣin tó ń ṣe tó lo tọmọlẹ̀kejì mọ́ tiẹ̀, ìwé mímọ́ ní àbùkún fún rẹ̀ níbẹ̀. Ó ní ọlá àti ọrọ̀ ni yóò wà ní ilé rẹ̀. Ẹni tó ṣe lé lónìí báyìí ti mọ̀ pé ìlọ́po ìlọ́po lọ́lọ́run máa dá padà sí ilé rẹ̀. Ó ní òdodo rẹ̀ yóò sì dúró láéláé. Àwa náà, eré kékeré tá a bá gbà yẹn, a sì lè tún fún ẹnìkan nílé náà ní kékeré tá a bọ̀ bá tún sàn jù lọ. Ọlọ́kọ mi kan máa ń sọ, ó ní ìgbà ṣẹ́ òun, ó lóun náà ṣe ìgbà. Bẹ́ẹ̀ ṣe wà níbí báyìí náà tún ṣẹ́ àwọn kan. Lórúkọ Jésù, a ò ní ṣe lásán o. Ìbùkún tó jẹ́ wípé àwa náà fi máa ṣe eré fún àwọn ènìyàn, Ọlọ́run yóò ṣe nínú ayé wa.
Ẹ̀yin tí ẹ ń bá wa wo ètò yìí, ẹ má bá wa love ètò yìí o, kẹ́ ẹ má bá wa like ẹ o, kẹ́ ẹ má bá wa share ẹ o, nítorí ẹ máa rí bẹbẹ nínú ètò yìí ní òní.
Nínú ayé àwọn ọmọ wa. Ẹni tí ọmọ ẹ̀ bá ti dára táyé ò dára mọ́. Alẹ́ tó jẹ́ jẹ́ báyìí báyìí, àpò oúnjẹ yẹn ló máa dá sínú ilé ẹ̀.
Àwọn ìyá àgbàlagbà ni a kó jọ síbí ní orúkọ Àtùpà Ire Charity Foundation ni a ṣe kó wọn síbí láti lè jẹ́ kó yé wọn n tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà àti bí a ò ṣe fẹ́ orílẹ̀-èdè Nàìjíríà mọ́, tí à ń fẹ́ ilẹ̀ olómìnira Yorùbá Nation.
Àwọn adìyẹ, àwọn oríṣiríṣi, àkó wá àpò owó sí. Nítorí pé ọ̀rọ̀ inú Bíbélì ó ti ṣẹ mọ́ lára ní ẹsẹ̀ kẹta tó sọ pé ọlá àti ọrọ̀ ni yóò wà ní ilé rẹ̀, òdodo rẹ̀ yóò sì dúró láéláé. Ẹni tí ọmọ rẹ̀ bá ti da tí ọlá àti ọrọ̀ kúrò nínú ilé bẹ́ẹ̀, ọlá àti ọrọ̀ kúrò nínú ilé bẹ́ẹ̀ yẹn nítorí pé nǹkan tó ṣe Ọlọ́run ti ń lórí àwọn ọmọ rẹ̀.
Ẹ má bá wa love ètò yìí o, ẹ má bá wa like, kẹ́ ẹ má bá wa share ẹ̀. Ẹ wo ọ̀nà àrà tí a tún máa gbà yọ ní òní.
Tó nítorí ìdí èyí, bá a ṣe darúgbó tó yìí náà, a tún sì lè bomirin ayé àwọn ẹnìkan. Ó ti wù kí ó ṣe kinní tó, téèyàn bá fún yàn ní agolo ráìsì kan, ó mà ti ṣoore. Téèyàn bá fún yàn ní ₦100, ó mà ti ṣoore. Ọjọ́ kan, màmá kan, mo lọ sí nísì kan, ó wá ní ẹ kí n máa fún wa fún ní ₦200. Nǹkan tó wà nígbà yẹn nìyẹn. Nígbà tó di ijọ́ kẹjọ tí máa padà lọ sí nísì yẹn, ó kúrò òjìbò ní 200 tí káwọn jẹun. Èrú bá wà ní ara bá ṣọ́ọ̀bù, ó sì bá ṣe ₦200, ó láwọn ohun àtọmọ òun ìjọ lọ́jọ́ wá bẹ̀rẹ̀ àdúrà. Ara wá kan lọ ní ₦200. Káni mo wọ̀n bá fún màmá yẹn tí bá lọ mo ṣe 500 sí pọ́ọ̀sì. Ọkàn mi wá gbọgbẹ́, ó ní 200 ló jẹ́ káwọn jẹ. Èyí tó túmọ̀ sí wípé kò sí nǹkan tó kéré láti fi fún ènìyàn. Bí nǹkan tó bá fún yín níbi ilé mi bá ṣe kéré tó, á ní ìwọlé ó lè má jẹ́ kankan sí ẹbẹ̀ ká nìkan tó bá pàdé nínú ayé ẹlòmíì. Nígbà yẹn mo tẹ̀ wá sí pọ́ọ̀sì ṣàfihàn mọ́ ẹni 1,000 1,000 ṣiṣẹ́ 200 tí mo fún lọ́jọ́ yẹn. Torí 200 yẹn ti bọ́ sí àsìkò ní ara rẹ̀. Àwa náà má jẹ́ ká máa wò wípé ìní kéré, bí nǹkan tó rò pé kéré yẹn ó lè ṣòro máa bá ayé ẹni yẹn pàdé. Ó mì pé tó àbá bá 200 lọ́jọ́ ìwọ̀n ní jẹun sùn nílé wọn. Tó àbá dẹ̀ jẹun sùn, àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ lóru. Tó nítorí ìkejì Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Èyí tẹ́ ẹ ṣe lé lórúkọ Jésù, ọ̀run á ṣe ilé yín àtọ̀nà. Ẹ ní ṣàṣetì lórúkọ Jésù, orísun ìbùkún yóò ní gbẹ, ẹ ó máa tẹ̀síwájú. Ẹ̀yin tẹ́ wá náà, ẹ̀yin náà Ọlọ́run á bomi ayé yín. Ẹ̀yin náà tún máa bomi ayé ènìyàn. Jésù Olúwa wa.
Jẹ́ ká pàtẹ́wọ́ fún Praise the Lord.
Hallelujah.
A ní ọ̀rọ̀ kékeré kan tá a fẹ́ fi kún. Ọ̀gá mi máa bẹ̀ tó sọ fún wa. Kí ni a sì ti ń sọ nílé bí àwọn mi ti ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan? Mo wá ń ṣírò ni. Mo rántí ayé ìgbà tí mo wà ní secondary school. Bí àwọn ẹ̀kọ́ tá a lọ ṣe ká tó mo ra playtime kan nígbà yẹn. Ọdún 5 tí mo lò ní secondary school yẹn, mo dẹ̀ rí lò lọ́dún 5, kò dẹ̀ bàjẹ́. Bó ṣe dáa tó. Àwọn jíìn wọ̀nyí tẹ́lẹ̀ tá a bá rà ní ₦5 ní ìgbà yẹn, mo rántí. Wàá lò á máa tán nídìí èèyàn. Àwọn tá à ń rà ní 15,000 báyìí tó bá ti ṣèṣì lọ pọ̀ ní ìgbà kan. Tó àwa wò wípé ṣé báyìí la ó máa bá a lọ ní ìlú tó sàn fún wàrà àti fún oyin. Mo ṣèṣirò lọ́jọ́ kan, mo wá wò wípé kí á wípé 250 million ní èèyàn tó wà lórílẹ̀‐èdè, àtọmọ kékeré àtàgbà wa. Wọ́n dẹ̀ fún wa ní ₦1 billion, bílíọ̀nù kan péré, ẹnì kọ̀ọ̀kan wá ní 5 5 million naira.
₦5 million orí kọ̀ọ̀kan, tá a bá jẹ́ 250 billion million people tó wà lórílẹ̀-èdè. Ibẹ̀ lẹ́nìkan dẹ̀ ti jí 509 billion yẹn tó kó pamọ́. Ẹ wá wo iye 5 5 million tí ẹnì kọ̀ọ̀kan á rí gbà ní 509 billion. Àwa wò wípé tí báyìí náà là á máa bá a lọ. Tó àwọn kan ti kóra jọ, òun ni màá fẹ́ kí dáàdì sọ ọ̀nà àbáyọ kan tó sì dàbí kó lè wà fún wa. Torí à ń tàn wá ní gbé wá èmi ló kàn. Irọ́ ni. Ìjọba ayé yẹn ti bàjẹ́. Ọlọ́run nìkan ló lè gba ìṣàkóso. Ṣùgbọ́n bóyá lójú bá tún kára wa, bóyá tó rọrùn ju ìgbà tí a jìnnà síra wọn yìí. Ẹni tó ṣe màlúù ló mọ̀. Ẹ gbọ́ kí náà pa ìlú lórílẹ̀-èdè wa. Kílẹ̀ nìkan pa ìkejì ẹ̀ fún. Ti dá ògo mọ́ gbogbo wa o. Ẹnìkan lè ju ẹnìkan lọ ní. Ṣùgbọ́n Ọlọ́run ló lè ṣe gbogbo ẹ̀. Sọ ẹ wá wò. Ọlọ́run á ràn ayé wa lọ́wọ́. 2 minutes, sir.
A kí ẹ̀yin mọ̀mọ́ wa ní orí ìjókòó pé àjíǹde ara máa jẹ́ ti yín o, ìtẹ̀síwájú á máa jẹ́ ti gbogbo wa lápapọ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé a ti ẹ̀ pè yín pé ẹ yọjú. Ọ̀pọ̀ la pè ńgbà míì tó jẹ́ pé ìwọ̀nba èèyàn péréte ni a máa rí. Ẹ wá jẹ́ ká wo bí àsìkò yìí ṣe rí fún gbogbo àwa tí a jẹ́ ọmọ kóòtù òjìrì lápapọ̀, àti àwa tí a jẹ́ ẹ̀yin tí ẹ jẹ́ àgbàlagbà, àti àwa tí a jẹ́ ọmọ yín. Kò sí iṣẹ́ fún ọ̀dọ́ mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tí a wà yìí. Bákan náà, ẹ̀yin mọ̀mọ́ wa tí ẹ jókòó yìí, kò sí ètò ìlera tó péye fún yín tí ẹ bá dé ilé ìwòsàn. Bákan náà, kò sí oúnjẹ gidi fún yín tí ẹ bá dé ọjà, gbogbo nǹkan ló gbówó lórí tó wọ́n gógógó. A sì rí bí àwọn ìjọba orílẹ̀-èdè tí a wà bí wọ́n ṣe ń fìyà jẹ wá lọ́kan ọ̀jọ̀kan. A wá wòye yí pé àwọn wo gan ló ń dìbò jù ní ìlú tí a wà yìí àti ní orílẹ̀-èdè tí a wà ní àpapọ̀. A rí pé ẹ̀yin mọ̀mọ́ wa ni ẹ̀ ń wà nínú oòrùn tí ẹ máa ń dìbò fún àwọn èèyàn wọ̀nyí tí ó bá di ọjọ́ ìbò. A sì rí pé ẹ̀yin mọ̀mọ́ wa yìí ni wọ́n fìyà jẹ jù. Nígbà tí ọmọ yín ò bá ríṣẹ́, tó kàwé, tẹ́ rán ọmọ yín nílé ìwé, tó jáde ilé ìwé gíga tí ò ríṣẹ́, báwo lẹ ṣe fẹ́ kó mówó wá láti wá tọ́jú ẹ̀yin tẹ́ jẹ́ òbí? A rí pé gbogbo nǹkan wọ̀nyí ló ti da ojú rú. Ṣùgbọ́n wá wo àwọn ìjọba tí wọ́n ń ṣe àkóso lé wa lórí. Ọmọ tí wọ́n tó bá fẹ́ kàwé, òkè òkun láti lọ kàwé. Tí wọ́n bá fẹ́ tọ́jú ara wọn, òkè òkun ni. Tí kò bá ń wọn lásán, òkè òkun yá. Tó máa fẹ́ jẹ oúnjẹ gidi, oúnjẹ òkè òkun náà ń jẹ. Wọ́n ní káwa máa jẹ ráìsì olókùúta pẹ̀lú ọjọ́ orí ní ẹ̀yin mọ̀mọ́ wa. Tí ẹ bá ń jẹ ráìsì olókùúta, tí wọ́n tún fẹ́ kẹ́ ẹ ní nǹkan tí olóyìnbó ń pè ní hernia ni, àìsàn òkúta tó máa ń dì sínú ikùn èèyàn. Tí wọ́n fẹ́ ṣẹ̀rẹ̀ kí àwọn ọmọ yín tún máa ná owó tó yẹ kán ná lé yín lórí láti máa fi jẹun, láti máa fi mu, kẹ̀jẹ̀ tó máa fi operate hernia ni. A rí pé àwọn ìjọba wọ̀nyí wò ṣe wá lóore rárá bí tí wùlé ó mọ́. Ìdí nìyẹn tí ẹ bá rí àwọn ariwo tó ń lọ káàkiri ìgboro pé orílẹ̀-èdè Yorùbá là ń fẹ́ o, orílẹ̀-èdè Yorùbá là ń fẹ́ o, orílẹ̀-èdè Yorùbá là ń fẹ́ o. Ẹ jẹ́ ká wo àwọn tó ń pè fún orílẹ̀-èdè Yorùbá yìí. Àwọn ọ̀dọ́ ló pọ̀ jù nínú wọn, nítorí pé kí ni ìjọba ò fún wọn ní iṣẹ́. Gbogbo nǹkan tó dẹ̀ yẹ ká fi ṣe ọrọ̀ ní ìlú Nàìjíríà yìí, àwọn kan ló gbèdílé. Lápẹẹrẹ, ẹ jẹ́ ká wo epo tó wọ́n gógógó yìí. Ọ̀pọ̀lọpọ̀ epo lá ní o, ṣùgbọ́n tí àwọn kan ń dáná owó epo yẹn, tí àṣírí wọn lè tú ní ọ̀kan ọ̀jọ̀kan. Fún díẹ̀ yìí, ariwo tí ń lọ lójoojúmọ́ pé orílẹ̀-èdè Yorùbá là ń fẹ́. Ẹ má wàá jẹ́ ká wo àwọn tó ń pè fún orílẹ̀-èdè Yorùbá yẹn gẹ́gẹ́ bí ọ̀dàlúrú o. Wọ́n kì í ṣe ọ̀dàlúrú o. Tíjọba bá sọ fún yín pé àwọn tó ń pè fún orílẹ̀-èdè yẹn pé ọ̀dàlúrú ni wọ́n, ẹ sọ pé rárá, wọn ò kì í ṣe ọ̀dàlúrú. Nítorí pé kí ni òfin àgbáyé ó fi àyè gba kí á pè fún orílẹ̀-èdè. Òfin tí wọ́n lò ní gbogbo orílẹ̀-èdè àgbáyé ó fi àyè gbà wípé ẹni tí ó bá fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ó ní ẹ̀tọ́ láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Òun lolóyìnbó ń pè ní self-determination. A ní ẹ̀tọ́ láti béèrè fún ẹ̀tọ́ wa, ṣùgbọ́n kí a má dàlúrú, kí a má jà, kí a má lọ jàgídíjàgan. Ìdí nìyẹn tẹ́ fi ń rí àwọn ọ̀dọ́ wa nígboro káàkiri àti lórí afẹ́fẹ́ wípé àwọn fẹ́ orílẹ̀-èdè Yorùbá. Pàápàá jùlọ tẹ́ bá àwọn tó wà ní òkè òkun, àwọn ni wọ́n ń pè fún kíní ìjù wípé kí Yorùbá dá dúró, nítorí pé ìyà tí wọ́n ń jẹ lókè òkun kò kéré o. Ẹ kàn rò pé wọ́n ń gbé lókè òkun pé wọ́n ń kówó ńláńlá wá ni o. Wọ́n ń jẹ ìyà kan tó rí owó yẹn o. Tó bá jẹ́ ilẹ̀ wa ń bínú wà, wọn ò lè jẹrú ìyà tí wọ́n ń jẹ lókè òkun lásìkò tá a wà ṣe bẹ́yìn lẹ́jọ́ kò ẹlòmíì ò lè jáde mọ́ lásìkò tí a wà yìí.
Wọ́n ti wà ní àsìkò snow tó jẹ́ wípé tí wọ́n bá jáde lásán, ẹ̀jẹ̀ wọn lè dì. Ṣé báwa la jáde báyìí? Weather ti wá dá ń bí, ṣùgbọ́n ìjọba tá a ní ló ń fìyà jẹ wá. Ìròyìn ayọ̀ táwa mú wá fún yín ni wípé lẹ́yìn ìgbà tí àwọn tí wọ́n ṣe agbátẹrù kìíní tí à ń pè ní Àtùpà Ire Charity Foundation, àwọn ni wọ́n ṣe agbátẹrù ìnáwó tí wọ́n fẹ́ ná fún wa lónìí. Bákan náà, àwọn náà ni wọ́n tún ní ká fọn rere ẹ̀ fún yín bí ẹ̀yin mọ̀mọ́ wa, ẹ jẹ́ ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí à ń pè ní orílẹ̀-èdè Yorùbá. Ká dá dúró, tí a bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gbogbo nǹkan tí à ń pè fún gbogbo ẹ̀ ló máa rọrùn. Ẹ wò gbà tí bàbá Awólọ́wọ̀ ń ṣèjọba, ẹni tó gbogbo nǹkan ló rọrùn. Bí nǹkan tí bàbá Awólọ́wọ̀ ṣe ń gbà yẹn, òun làwọn náà fẹ́ padà sí ká máa ṣe é sìn. Tẹ́ bá wo àwọn olóṣèlú wa, nǹkan yẹn ni wọ́n fi ń kàwé pé àá ṣomi fún yín, àá ṣe ná, àá ṣọ̀nà, àá ṣe ìjọba Awólọ́wọ̀ kí ẹ pé wọn ò lólé wa lórí. Òun wá ní àwọn náà fi ń pè é pé ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Tí a bá ti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ó fẹ́ tí wọ́n sọ yẹn, á rọrùn láti ṣe. Àsíá orílẹ̀-èdè Yorùbá ni, àsíá orílẹ̀-èdè Yorùbá ni. A ò fẹ́ àsíá orílẹ̀-èdè Nàìjíríà mọ́, nítorí bí àsíá yẹn ó ti gbàbọ̀dè. Àsíá yẹn ni wọ́n fi pa àwọn ọmọ wa ní EndSARS, tí ẹ bá rántí. Àsíá yẹn ni wọ́n mú dání tí àwọn àmì yìnbọn lù wọ́n. Ẹni tó bá lè fi mú àsíá orílẹ̀-èdè dání, àmì ò lẹ́tọ̀ọ́ àti yìnbọn lù. Ṣùgbọ́n àmì Nàìjíríà, wọ́n yìnbọn lu àwọn ọmọ tó ń ra wọn lọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà. Àríkà àsíá yẹn ti gbàbọ̀dè. Ojoojúmọ́ ni àwọn ọ̀dọ́ sunkún. Àwọn ẹ̀mí tó kú gbà yẹn, wọ́n á béèrè lọ́wọ́ àwọn ìjọba orílẹ̀-èdè. Fún ní èyí, àsíá tá a fẹ́ nílé, àsíá orílẹ̀-èdè Yorùbá, òun la fẹ́. Afẹ́ kó máa fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ lọ́wọ́ ẹ̀yin mọ̀mọ́ wa, nítorí ẹ̀yin ni àgbà. Ìtẹ́ bá ti fẹ́ bá a sọ, ó máa rí bẹ́ẹ̀. Afẹ́ kí ẹ bá wa fẹ́ rere pé orílẹ̀-èdè Yorùbá ó bọ́ sí lójú ẹ̀mí. Kí ẹ lè ṣàǹfààní ẹ̀, ọmọ yìí jẹ́ bẹ́ẹ̀, ọmọ yìí jẹ́ bẹ́ẹ̀. Afẹ́ ní orílẹ̀-èdè Yorùbá kó tẹ̀ wá lọ́wọ́, ẹ bá wa sọ di àdúrà lójoojúmọ́, àmọ́ fún yín àsíá yẹn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Kí ẹ bá wa sọ di àdúrà lójoojúmọ́ tí ẹ bá ti ń jí láràárọ̀. Àsíá orílẹ̀-èdè Yorùbá o, ó máa fẹ́ lẹ́lẹ́. A ò bá àyè jà, a ò bá àyè jà, a ò bá àyè ṣe ẹ̀dá mú. A ò sọ pé kí Ìgbò kúrò ní ìlú wa, a ò sọ pé kí Haúsá máa lọ, a ò jọ ṣèjọba náà. Ṣùgbọ́n ìjọba tí àwa fẹ́ ṣe, ìjọba tó máa rọ tó lórí ìṣẹ̀lẹ̀ lọ́nà, òun ni àwa fẹ́ ṣe. Ẹ̀ka wa sọ di àdúrà ní gbogbo ìgbà tí ẹ bá ti ń jí, kí ẹ̀sìn ọmọ wúre fún ilẹ̀ Yorùbá, kí ọmọ wúre fún gbogbo àwọn tó gbé ètò ìdání, nítorí pé kí wọ́n fẹ́ rere fún gbogbo orílẹ̀-èdè Yorùbá lápapọ̀, àtọkùnrin ni o, àtobìnrin ni o, àtọmọdé ni o, àti àgbà ni o. A kì í ṣe ọ̀tá Haúsá, àwa kì í ṣe ọ̀tá Ìgbò. Ṣùgbọ́n ìlọsíwájú orílẹ̀-èdè ilẹ̀ káàárọ̀ oòjíire ni àwa ń fẹ́. Ìdí nìyẹn náà tí wọ́n fi gbé ètò yìí kalẹ̀ fún ẹ̀yin mọ̀mọ́ wa. Èyí ló wà ní.
Praise the Lord. Wọ́n ti ń pín àsíá yẹn, màá tún fún àwọn ọmọ mi wà láàyè kó bá a sọ̀rọ̀ ní ìṣẹ́jú kan. Kó bá a sọ̀rọ̀ ní ìṣẹ́jú kan.
Praise the Lord. Hallelujah. Mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀sìn lórí àṣà ìlú fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ẹ mọ́ wá wé ẹ̀fà sí àì kó máa lọ, kó máa fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Gbogbo wa tá a wà níbí ìlà ní ọmọ sílé, àbí bẹ́ẹ̀ kọ́? Nínú àwọn ìyá mi wọ̀nyí, ààrẹ tọmọ rẹ̀ ṣòṣèlú bẹ̀. Ètò ń ṣe ti agbálẹ̀, ètò ń ṣe tọlọ́mbrẹ́là, ètò ń ṣe ti òbí, awàbí tí mi bá ní parọ́. Èmi tí mo lórí wájú yìí, PDP kò ní kọ́ ni mí. Mo lè jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn olóṣèlú ní ìpínlẹ̀ Ondo yìí. Ṣùgbọ́n kinní kan ni wọ́n fẹ́ sọ fún wa, kò sẹ́ni tó lè ṣe orílẹ̀-èdè yìí mọ́. Nǹkan tí mo sọ ẹbí ni mo ti lè sọ pé nínú ilé Ọlọ́run ni mo wà ẹ́. Kò sí ẹni tó lè ṣe mọ́ àfi Jésù Olùgbàlà. Tá a bá kú, olọ̀rọ̀ á níyanjú. Nígbà tí mo sọ torí nǹkan tó yẹ kí n sọ̀rọ̀ ẹ́, tá a bá délé, ọ̀pọ̀lọpọ̀ lọ́mọ àríyá ìta ẹ̀ á ní lọ́dún síbì kan, á ní nǹkan tó lè wọ̀, á ní wọn àlè pín. Àwọn èèyàn ń sọ tàdé ń gbọ́ kíwù nínú ìṣèlú wọn sọ ní àwọn màdá wọn lóhùn, because wọ́n sọ pé àlè pín nítorí pé kó sì lè máa kó wa lẹ́rú nìṣó. Nígbà tó bá di February báyìí, èmi ò kọ́ tọ́lọ̀ wọn á ṣe o. Bóyá ìbò á wáyé, bóyá kò wáyé, kò mọ̀, ṣùgbọ́n gbogbo tó wù kó wáyé, ẹni wọ̀ ní bá lọ.
Àmín.
Kí nǹkan tó máa ṣẹlẹ̀ kó tó di January àmọ́, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ayọ̀ ló máa ṣẹlẹ̀ fáwọn. Torí Bíbélì sọ wípé ìró ayọ̀ la máa gbọ́ lágbo àwọn olódodo. Tẹ́tẹ́ tó mú ìgbé ìkíní ọwọ́ yìí délé, ẹ̀ ráwọn tó máa takò lọ́nà, ẹ̀ ráwọn tá takò nílé. Ṣùgbọ́n brọ́dà yá, Àwọn obìnrin náà fún wa ní àṣẹ. Ẹ fi àṣẹ sí kí orílẹ̀-èdè wa yìí kó gba ìtúsílẹ̀. Ìtúsílẹ̀ lẹ́nu láti ní ìbá wọn ṣe kí ní ikú yìí rí o. Ṣùgbọ́n ó wù mí ní ọkàn mi kọ́lọ́run tó tú wa sílẹ̀. Nínú ìdè ní Nàìjíríà wà. Àwa dẹ̀ fẹ́ kúrò nínú Nàìjíríà. Torí pé gbogbo oríṣiríṣi ẹ̀dá ni wọ́n kó pọ̀ sínú Nàìjíríà. Inú ẹ̀ l'Haúsá wà, inú ẹ̀ ní Ìgbò wà, inú ẹ̀ ní Yorùbá wà, irú ẹ̀ lóríṣiríṣi ẹ̀yà wà. Báwa wá fẹ́ jáde kúrò níbẹ̀. Tá a bá ti kúrò lóko ẹrú, sí ẹnìkan lè kó láàrin ara wa, sẹ́nìkan lè pa nínú owó kó lọ kó sínú inú ihò lẹ̀, kó lọ kó sínú sọ́rẹ́ẹ̀tì ní àárín àwa Yorùbá yìí, kó dẹ̀ rò pé wọ́n á ná gbé, kò lè kó rẹ̀ gbé. Bí nǹkan tẹ̀mí fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn ni pé àsíá yìí bẹ́ẹ̀ ti mú dání láti bí títí délé pé mo sọ pé Olúwa tú wa sílẹ̀. Àsíá yìí Olúwa ti gbà wá sílẹ̀ lórílẹ̀-èdè yìí. A fẹ́ kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, fẹ́ lọ gbà gbogbo agbára tó ń lè yẹn, Olúwa bá agbára náà jẹ́. Ebi báyìí tó bá jẹ́ pé Àtíkù wọlé.
Ẹnu àsíá yìí kò fẹ́ kẹ́ fi sọ bí àdúrà, kẹ́ bá wa fi ṣe àdúrà ẹ̀yin mọ̀mọ́ wa. Bí mọ̀mọ́ wa ṣe ń sọ yìí, ẹ bá wa sọ di àdúrà.
Gbàdúrà sí àìsí àná.
Gbogbo ẹni tó máa jẹ́ ìdìnà fún àsíá yìí, k'Ọlọ́run kó bá wa mú kúrò lọ́nà.
Ẹni tó bá fẹ́ di lọ́wọ́ kọ́lọ̀ ń kúrò lọ́nà. Nígbà tí àná wọ́n ní wọ́n ti kó àwọn tó pààyàn yìí, àwọn bandit, wọn náà ti kó wọn wọ̀lú, wọ́n ní mọ́tò. Mo wá kọjú sí ògiri, mo ní Ọlọ́run. Mo lóò mọ̀ bó ṣe fomi run ogun Fáráò lẹ́yìn àwọn Ísírẹ́lì nínú òkun pupa. Mo ní mo wá sọ fún ẹ̀gbọ́n tó dé lọ́dọ̀ mi, mo ní ẹ̀rù ò bà mí lórí kíní yìí o. Pásítọ̀ lẹ́nu yẹn, mo ní ìdí tẹ́lẹ̀ òfin bà mí nì. Mo ní tí Ọlọ́run bá pe iná sọ̀kalẹ̀ láyà ajá ṣe pé mo ní àrá sán àwọ̀ ẹnu tó tí wọ́n wà. Mo ní wọ́n sá síwájú wá bọ́ sínú iná, wọ́n sá sí ẹ̀yìn wá bọ́ sínú iná, akọ́sọ̀ àtàkọ́sù wá bọ́ sínú iná. Iná Ọlọ́run á wá jó wọn ni wọ́n ní ibi sá lọ. Ó tó bá jẹ́ omi ni Ọlọ́run fẹ́ fi rú, ó fẹ́ fi kó wọn lọ, nítorí Ọlọ́run ló fẹ́ gbèjà kó ti dúró àwọn ọmọ Ọlọ́run. Bí orílẹ̀-èdè ṣe bàjẹ́ tó, àwọn ọmọ Ọlọ́run sì wà. Tó o ní Ọlọ́run ẹ̀ ló ti gbé ẹkún wa, mo ló lè ṣe òjò ńlá kan látàdédé rọ̀. Olójò yẹn á dẹ̀rọ̀, mo ládẹ̀ gbá gbogbo wọn nínú tó tó wà lẹ́rọ̀ tó wọ́n sínú òkun. Ṣé ẹ gbà pẹ̀lú mi lẹ́bi ṣé ẹ wá sọ fún àti àná? Gbogbo ẹni tí wọ́n wọṣọ sójà sí lọ́rùn, tí wọ́n kó wọ ìlú, lọ́dún tó wá pa wá, lọ́dún tó wá run wá, ábọ̀bà ìgbà ẹ̀tọ́ wa. Ọlọ́run dìde nínú agbára, àwọn ìyá tí ò ṣe ìkóṣù tí wọ́n ti lọ́wọ́ wà ní àwọn ẹni tó fẹ́ lẹ́yìn òkè wà, àwọn ìyá tó fẹ́ lẹ́yìn òkè wà, ẹ̀ka fún Ọlọ́run, gbogbo agbára tọ́lọ́run ó fi owó náà wá, agbára tọ́lọ́run ó pa wá ní, agbára tí wọ́n lọ́wọ́ láti wá kọ́ ọmọ yẹn, àwọn ọmọ orílẹ̀-èdè, Ọlọ́run tó tún wá sílẹ̀.
Jésù Kristi Olúwa wa. Ọmọdé ti sọ, bẹ́ẹ̀ ni àgbà ti sọ, ọkùnrin ti sọ, obìnrin ti sọ, ọ̀rọ̀ náà di èdìdì láti ọjọ́ ikú ò ní yí padà. Ẹ̀jẹ̀ Jésù ṣèdìdì ẹ̀. Jésù Kristi agbára wa. Shout hallelujah. Nípa oore ọ̀fẹ́ òun, a máa fi orúkọ wa bí wọ́n ṣe fi ránṣẹ́ ní ìgbà yẹn báyìí, a sì máa fún wa báyìí sọ lẹ́ẹ̀kan, ó kéré jọjọ bí àkókò ẹ̀dẹ̀ ṣe rí ni, ṣùgbọ́n mo fẹ́ kí ẹ kàn fi ìfẹ́ ẹ bá wa fi gbà kó má ní àbí nǹkan tó ní kí n máa ti torí ẹ̀ kúrò lé wá mi, ẹ ṣáà bá wa fìfẹ́ gbà á, ẹ dẹ̀ pẹ́ fún wa lórúkọ Jésù.
Láfẹ̀ẹ́ àyànná.
Tó ti wà bí.
Ògúndélé Bámidélé.
Tó ti wà bí.
Ògúndélé Bámidélé.
Ẹ máa máa kélé ẹni tó bá ti wà bí o.
Adébùtóyè Títílayọ̀. Ọmọníyì Ọlánìkẹ́ Ọlánìkẹ́. Ọmọníyì Ọlánìkẹ́.
Ìyá kúkú.
Mary Ọ̀dúntán. Táyé Akínyẹmí. Adébánkẹ́ Akínbánjọ.
Màmá wà mẹ́ẹ̀.
Màmá ìjòkó.
Ẹ má bá wa love ètò yìí, kí wọ́n bá wa like ẹ̀, kí wọ́n bá wa share ẹ̀.
Ẹ ti sọ orúkọ tẹ́lẹ̀. Ẹ̀ mọ́ bọ̀.
Wọ́n block mi o. Àsíá.
Àjàó Anifat. Adébánkẹ́.
Bàbá tó bá padà wá lè
Mrs. Akíntẹ̀mílẹ̀ Níyìnlọ́lá. Ìgè Abíọ́lá. Adélakùn Adébítóyè. Bàdàsẹ́lá.
Wọ́n wà bẹ́ẹ̀ kọ́kọ́. Ok. Ṣé ẹ ti pé padà sẹ́lá? Ẹ ti pé.
Ẹ ti má kẹ̀ bẹ́yẹn.
Ẹ máa pè.
Akínkúlírẹ̀ Doris. Ọmọ́súndélọ́lá Florence. Adéníkẹ́ Akíntúndé. Akíntúndé. Fàsídà. Fàsídà. Akíbíyì Ẹ̀mílọ́lá. Akíbíyì Ẹ̀mílọ́lá. Pásítọ̀. Akíbíyì. Fúnmiláyọ̀ Ọláníyan. Rebecca Abíọ́ẹ̀sà. Ayébánjí Olú. Adétúlú Ẹ̀fadékẹ́. Dọlápọ̀ Bàṣírù. Rótìmí Adéníkẹ́. Ògúndólé Yẹmisí. Vivian Okoba.
Ẹ bá wa love ètò yẹn, bá wa like ẹ̀, bá wa share ẹ̀. Ní orúkọ Àtùpà Ire Charity Organization ní a gbé ètò yìí kalẹ̀ láti lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn màmá wa tí wọ́n ti dàgbàlagbà àti láti lè tún jẹ́ kán mọ̀ nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá.
Adébíyì Délé.
Àsíá orílẹ̀-èdè Yorùbá wà lọ́wọ́ gbogbo wọn tí ó ń fẹ́ lẹ́lẹ́, tí wọ́n sì ti sọ di àdúrà ní àti àárọ̀ kí gbogbo ẹni tó máa dènà orílẹ̀-èdè Yorùbá tí ò ní jẹ́ kó bọ́ sí, kí Olúwa bá wa múrú àwọn ẹni bẹ́ẹ̀ so. Ẹ má bá wa love ẹ, kẹ́ ẹ bá wa like ẹ, kẹ́ ẹ bá wa share ẹ̀ káàkiri.
Ìbùkún Akínrìnlọ́lá. Ọlákànyè Comfort. Oyèbádé Juliana.
Oyèbádé Juliana. Mákindé Helen. Mákindé Helen. Mákindé Grace. Mákindé Grace. Dáramọ́lá Tíyìnlọ́lá. Bọ́sọ̀dé Solomon. Adéníyì Olúṣẹ́gun.
Kẹ́yìn ẹ má fi.
Akínwándé Florence. Fádípẹ̀sóyè John.
Akínwálé Florence, ẹ̀yin dà?
Fádípẹ̀sóyè John. Cecilia Adéyẹmí. Akínkòtì Mary. Akínkòtì Mary. Oyèbádé Juliana. Juliana Adékúrólè.
Dáhùn.
Kínwálé Tóyìn. Kínwálé Tóyìn. Kínwálé Tóyìn.
Wọn náà ti gbà.
Okay. Sorry, ma. Adébánkẹ́. Adébánkẹ́. Abilógun Táìbátù. Ajé Olókun Táìbátù. Ògúndójú Ọláníyì. Ògúndójú Ọláníyì. Ọládòkun Adé. Grace Mọ́sẹ̀kúnlá. Grace Mọ́sẹ̀kúnlá.
Wọ́n wà bí.
Fúnmiláyọ̀ Akínmádé. Fúnmiláyọ̀ Akínmádé.
Ẹni sùúrù. Star ló fi yẹn. Ẹni sùúrù.
Babátúndé Kazeem. Babátúndé Kazeem. Fágbémigún Wùmí. Fágbémigún Wùmí. Ìkẹ́lọmọ Àjọwọlé.
Wọ́n wà bí.
Okay. Fúnmiláyọ̀. Fúnmiláyọ̀. Adéyẹmí Kẹ́hìndé. Adéyẹmí Kẹ́hìndé. Olúfẹ́mi. Mrs. S. Olúfẹ́mi. Ọlọ́runfẹ́mi.
Wọ́n wà bí.
Bàdà Stella. Bàdà Stella.
Wọ́n ti fún ẹ.
Felicia Akínwálé. Felicia Akínwálé. Solomon Bọ́sẹ̀dé. Solomon Bọ́sẹ̀dé.
Wọ́n ti dà.
Sílé Akíndéni. Sílé Akíndánì. Akíndánìní. Okay. Akínwándé Florence. Akínwándé Florence. Mo ti pè wọ́n àbí? Kamaru Ali. Kamaru Ali. Orúkọ wọn. Mo ti pè wọ́n àti gbà. Ìlè má kẹ́ńtà bá ti gbà. Àjàó Anifat Tóyìn.
Ẹni àwọn míì wọ́n dà tó mọ̀ orúkọ wọ́n bẹ̀ tí wà ní.
Tó wọn àwọn àtẹ̀kù
Wọn tẹ̀. Ẹ bá mi kọ̀ fún àwọn mẹ́rin yẹn ṣùgbọ́n ẹni tí ò bá ti tẹ̀ mí tó bá wá àmì fún òtórí ìtọ́jú káàkiri pé a máa jíṣẹ́ fún àwọn tó rán wa. We are just coordinator, àwọn akọ́là ṣe àwọn tó ṣe é à ń dárúkọ ẹ̀ ní sí àgbòparí ẹni tó wà lára ilé yẹn. Ṣùgbọ́n fún orí ọ̀fẹ́ pé wọ́n ti wá wọ́n farabalẹ̀ máa jòkó yẹn.
Láti dá àwọn méjì yẹn lóhùn. Mọ̀mọ́, kí
Mami, ẹ sọ orúkọ
Ọládòkun, Christiana Ọládòkun.
Ta ló tún wà?
Ẹ ti gbà, ẹ kọ orúkọ tẹ́lẹ̀. Ẹ text message tẹ́lẹ̀. Ẹ dẹ̀ kọ orúkọ yín nìsín.
Bóyá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ padà.
Ráfẹ́ Àìná. Ẹ mọ̀mọ́, wọ́n á fi dí tukọ̀ ẹ̀ àti gbé kò ẹ mọ̀mọ́.
Tí a ti gbé kò ẹ́ ló fi kọ. Ẹ bá mi kọ fún mi láyọ̀ àti ọ̀rọ̀ yìí sà.
Ẹ ti fún dà. Ẹ kí lè má tiẹ̀. Orúkọ wọn. Ẹ mo pe Felicia lẹ́ẹ̀kan.
Mo wá explain, ó má dàbẹ́ ni pé
Felicia.
Akínwálé.
Ta ló kù lẹ́ẹ̀kan tó ní òun?
Number Number 2 4. Address.
Ẹ jẹ́ kí wọ́n tí ò bá sílẹ̀ máa kí ló ń bọ̀ ní
Felicia Akínwálé ó wà ní
Ń bọ̀ mọ́.
Wọ́n kù lẹ́ẹ̀kan.
Felicia Akínwálé ló wà ní láti náà.
Ẹ bá ẹ wo. Kọ́ sí ìsàlẹ̀ tó bá ti rí, kọ́ sí ìsàlẹ̀ kó má jẹ́ má délé wa, mi ò fẹ́ kí àwọn
Felicia mẹ́.
Ẹ sì pé kọjá.
Ẹ̀kọ́ sí ìsàlẹ̀.
Ẹ kọ́ sí ìsàlẹ̀ kẹ́ má tiẹ̀. Ẹ kọ́ sí
Felicia àbí?
Bẹ́ẹ̀, Akínwálé. Number 2 road 4 Christland.
Ẹ lọ máa jòkó, ẹ pé ẹ lọ.
Christland.
Bẹ́ẹ̀ sà.
Wà ní
Ẹ bá wo Juliana Oyèbádé. Ẹ jòkó yìí mà. Wọ́n mi mọ̀ ń bọ̀.
Juliana Akínbádé.
Ẹ Juliana Oyèbádé. You call it. You call it.
Ah, ẹ ṣé bí ẹ ṣe ń bá wa lọ pẹ̀lú ètò náà. Ibi tí Àtùpà Eré ti ń ṣe charity foundation fún àwọn èèyàn ní a wà, tí a sì tún jẹ́ kó yé àwọn màmá wa nípa orílẹ̀-èdè olómìnira Yorùbá tí à ń pè fún, tí wọ́n sì ti bá wa sọ di orin àdúrà ní àti àárọ̀, tí a sì nígbàgbọ́ wípé pẹ̀lú bí àwọn màmá wa ṣe ṣe àdúrà fún orílẹ̀-èdè Yorùbá pé Ọlọ́run ti gbà á, ó ti rí bẹ́ẹ̀, ó sì ti ṣẹ bẹ́ẹ̀, nítorí àwọn àgbàlagbà ni wọ́n wà níbí tí wọ́n sì jẹ́ obìnrin.
Oyèbádé Juliana. Mo ti pè é. Màmá ní ò gbọ́, mo ti pè é. Bí màmá tẹ̀sí sí mi.
Ah, Gbogbo àwọn tí à ń pè fún orílẹ̀-èdè Yorùbá pátá, a ò ní mọ̀ nira o, a ò sì ní rí ń gbé sọnù bí ò ṣe ibi ọmọ.
Abíọ́lá. Kí ni fóònù nọ́mbà
Gbogbo ibi tí oníkálukú wa ti ń mówó tá a fi ń ra dátà, tí a fi ń wo ètò lọ́kan òjọ̀kan, àpò wa ò ní gbẹ o, iná ò ní tán lọ́wọ́ wa o.
Ok, mo ń bọ̀. Ok.
Àtùpà Eré Charity Foundation náà tí wọ́n ti ń ṣe nǹkan lónìí, Iná ò ní tán lọ́wọ́ tí yín náà o.
Mo ti máàkì Bámikalẹ́ Abíọ́lá. Bámikalẹ́ Abíọ́lá.
Ibi tẹ́ ẹ ti mówó náà tí ẹ fi ń nawọ́ sí àwọn ènìyàn, àbùdí ní tolókun, àbùdí ní ti ọlọ́ṣà, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò.
Akínkúnlé ẹ̀tọ́.
A sì ń bá ètò náà lọ, kí ẹ mọ́ bá wa share ẹ̀, kí ẹ bá wa love ẹ̀.
Wọ́n ló test. Ẹ bá
Ẹ bíbí àgbà tán àti
ẹ bá kọ́ sí ìsàlẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ kọ́ sí
Kí náà pè é? Kí náà pè orúkọ?
Akínkòlé Ẹ̀dọ̀rí.
Ẹ máa kọ́, nǹkan fẹ́ wò, máa kọ́ nígbà tí màá kọ́.
Wọ́n pè yín láwọn. Ẹ̀fẹ́ ìfà lórúkọ ìyàwó amẹ́fà kan ní ọ̀la.
Ẹ má mà jẹ́.
Akíkó jẹ́ Doris. Ó wà mí.
Ta ló ṣe wà ní tí a sì
Wọ́n ní ta ló ṣì wà níbi tí wọn ò tíì fún?
Àti ìkú tí ò forúkọ ẹ̀ láti ẹ̀dí ìpè fún. Ìyẹn fi hàn pé gbogbo wa láti rí gbà níbẹ̀ kọ́. Ìyága. Ẹ a fẹ́ dúpẹ́ lọ́wọ́ wa lẹ́ẹ̀kan sí i. Bí a sì jẹ́ bí ẹnìkan bá tẹ̀ lórí ọ̀fẹ́ tó lóun fẹ́ fi fún àwọn ènìyàn táwọn èèyàn bá ní kókó ríra ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò fẹ́ dàgbà lọ́wọ́ ìwọ lọ́tí lọ́jọ́ sí. Àwọn kan bá àti wọ́n ló lọ ṣe pàtí. Àwọn ọmọ tó jẹ́ ọmọ ẹ̀yìn wa níbi iṣẹ́ yẹn wọ́n wá ní wọ́n lọ gbóúnjẹ fún àwọn yẹn wá ní wọn ò jẹ́ kó máa gbóúnjẹ wọn lọ. Wọ́n gbé yán, wọ́n gbé ráìsì, wọn náà jẹ. Wọ́n ní kó máa gbé lọ. Jẹ́ mọ̀ wípé ìyẹn fi hàn pé wọn ò ní ìfẹ́ wọn. Ṣùgbọ́n ẹni tó bá pè tó ní ẹwà bá mi jẹun tó ń jẹ kó fi hàn pé àwọn yẹn ní ìfẹ́ ẹnìyẹn ní a ò sì ní tẹ́ lọ́wọ́ ara wa lórúkọ
Amen.
Mo sọ lẹ́ẹ̀kan bá a ti ṣe lè lọ́dún yìí èyí tó pọ̀ bí Ọlọ́run ti bẹ tí ẹ̀mí rẹ̀ fẹ́ á ju báyìí lọ.
A ti wà nínú orílẹ̀-èdè wa.
Nínú ògo tuntun ni màá ti bá yín. Nínú àyè ńlá ni a ti tún pàdé ara wa. Nínú ìrọ̀rùn àti àlàáfíà Olódùmarè láti máa pàdé ara wa. Once again, you are all blessed in the mighty name of Jesus.
Lẹ́ẹ̀kan sí àsíá tó wà lọ́wọ́ yín yẹn, ẹ bá wa ṣe àdúrà.
Mọ́mí, ẹ jókòó, ẹ jókòó.
Mo bí ọmọ mi ní ká bẹ́ẹ̀ mo fi sí. Ẹni wa ṣàlàyé ní mọ́mí iṣẹ́ òṣìgá bí ìsìn yóò rí ọkàn ní ṣùgbọ́n ní kábàlú àtọwọ́ ọ̀nà sókè. So ṣọ́ọ̀ṣì yé ṣàkọ́wá kò ní ọmọ mẹ́ta mo bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta lè yé. Ọkàn yín abalẹ̀ ẹ̀mí tó ṣe lè á lè tètè bẹ́ẹ̀.
So, ẹ má lẹ̀ bínú pé adá ayé dúró díẹ̀. Pẹ̀lú orí ọ̀fẹ́ Kristi, ẹ ti lè máa lọ. Ẹ ṣé o.
Ṣé àní ṣe prayer parí ni pẹ̀lú àwọn mọ́mí àti àsíá wa ká fi kọrin, ká fi yìn Olúwa lógo, ká fi àsíá yẹn máa fi àsíá yẹn lẹ́lẹ́lẹ́ ká fi yìn Olúwa lógo.
Pẹ̀lú àwọn Ẹja méjì, ẹja méjì, ẹja méjì, ẹja méjì. Bí a ti ń jù yẹn lórúkọ Jésù kò ní di lọ́wọ́.
Àmín.
Wọ́n ní ó kò ní di lọ́wọ́.
Amen.
Torí pé ìgbà tí Fáráò ní àwọn ọmọ ẹgbẹ́ òní lè lọ. Ohun tó ṣẹlẹ̀ ní Ọlọ́run ní kó bojú ẹ̀ yóò ní kó wò wọ́n, ó ní wọn ò ní rí wọn mọ́. Gbogbo ẹni tó bá ní kò ní ṣe é ṣe lórúkọ Jésù bá bá ṣe ń bojú ẹ̀ a ò ní rí mọ́. Ìwà láàyè Olódùmarè á fara hàn nínú ayé rẹ̀. Wọ́n ní ìwà láàyè Olódùmarè mo ní á fara hàn. Ọlọ́run tí ń jẹ́ Ọlọ́run lórúkọ Jésù á jẹ́ Ọlọ́run fún gbogbo. Mo sọ pẹ̀lú agbára ìpè àti ìfàmìlóyún. Èso gbogbo náà máa ń pè lórúkọ Jésù ẹnì kọ̀ọ̀kan nínú wa ò ní bá wọn ká. Láti báyọ̀ bẹ̀rẹ̀, ayọ̀ láti parí rẹ̀. Orí ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, Ọlọ́run ẹ̀mí mọ́, ó wà pẹ̀lú wa, ó dáàbò bò wá, ó pa wá mọ́, àwọn ọmọ ìyẹn lẹ́dàá láti ìgbà yìí lọ àti títí láéláé. Ẹ̀já ìmọ̀ kí aleluya mẹ́ta tó dilẹ̀ ó yá o. Ẹ̀yin Olúwa lógo. Ẹ̀já pàtẹ́wọ́. You are blessed in the mighty name of Jesus.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé. Àtùpà Ire Charity Foundation ni wọ́n ń ṣe nǹkan lónìí tí wọ́n ń fún àwọn mọ̀mọ́ wa àgbàlagbà ní nǹkan ọdún ní òní ọjọ́ 23 nínú December ọdún 2022. Àyíbẹ̀láwà tí a ti ń ṣe àṣeyẹ lónìí fún àwọn àgbàlagbà.
Àwọn mọ̀mọ́ wa ṣàdúà fún orílẹ̀-èdè Yorùbá. Bákan náà, wọ́n ṣàdúà fún gbogbo àwọn tí ó gbé ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá dání. Bákan náà, wọ́n sì tún sọ di àdúà wípé gbogbo ẹni tó máa dí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá lọ́wọ́, kírú ẹni bẹ́ẹ̀ kí Ọlọ́run kó bá wa mú sọ́dọ̀. Tírú ẹni bẹ́ẹ̀ ò bá lè ronúpìwàdà, kí Ọlọ́run kó bá ní mú sọ́dọ̀. Tírú ẹni bẹ́ẹ̀ ò bá lè darapọ̀ máwọn tó ń pè fún orílẹ̀-èdè Yorùbá, tó jẹ́ pé ẹ̀tanú wa ló fẹ́ máa ṣe ní gbogbo ìgbà, kí Olúwa bá wa mú sọ́dọ̀. Wọ́n ṣàdúrà náà lọ́pọ̀lọpọ̀. Àwa fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé wípé iná ò ní tán lọ́wọ́ yín o. Gbogbo bí tí ẹ ti ń mówó tí ẹ fi ń ra data tí ẹ fi ń wò wá, iná ò ní tán lọ́wọ́ yín. A tún wá fi àsìkò yìí ṣàdúrà fún charity, Àtùpà Ire Charity Foundation tí wọ́n ń ṣe nǹkan lónìí náà, wípé gbogbo ibi tí wọ́n ti ń mú owó tí wọ́n fi ń ṣe nǹkan náà, iná ò ní tán lọ́wọ́ wọn. Lẹ́ẹ̀kan sí, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa love ẹ̀, kẹ́ bá wa like ẹ̀, kẹ́ sì bá wa pín dáadáa, nítorí nǹkan tí a ṣe níbí lónìí, Olúwa lọ́wọ́ sí i, Olúwa sì gbà bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí i, a kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri àgbáyé pé Ọlọ́run á wà pẹ̀lú wa. Àánú Ọlọ́run ò ní fi wá sílẹ̀. A tún máa ríra ní ọjọ́ mi, ọjọ́ rẹ̀. À ń lọ fún tòní, ṣùgbọ́n a ò ní lọ lékú lọ́wọ́ o. Orílẹ̀-èdè Yorùbá tí à ń béèrè fún á tẹ̀ wá lọ́wọ́. Ẹ ṣé púpọ̀.